Ìwé Òwe orí 20 ẹsẹ̀ 1, ó wí pé ẹlẹ́yà ni ọtí wáìnì, aláriwo sì ni ọtí líle. Ẹnikẹ́ni tí a bá fi tàn jẹ kò gbọ́n. Ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá, mo fẹ́ pe àkíyèsí wa sí ewu tó wà nínú kí àwọn ọmọ wa máa mu ọtí àti oògùn olóró, àti ipa tí ọtí àti oògùn olóró tó ń kónú ayé àwọn ọ̀dọ́ àti inú ayé àwọn bàbá tó mú wọn. Àwọn ọ̀dọ́ wa ò ní, àwọn ni olórí orílẹ̀-èdè lọ́la, àwọn ni adájọ́ lọ́la, àwọn ni olórí iléeṣẹ́ lọ́la, àwọn ni ọ̀gá ńlá lọ́la, àwọn sì ni olórí ìdílé ní ọ̀la. Kò ní ṣe ohun tí ó dáa fún èmi àti yín láti gbà fún àwọn ọ̀dọ́ wa láti jẹ́ kí wọ́n jẹ́ òkúta ìdènà fún ayọ̀ wọn, fún ìtẹ̀síwájú wọn, fún ipò ńlá tí Ọlọ́run tò wọ́n sí, tàbí fún àṣeyọrí wọn ní ọjọ́ ọ̀la. Bí tí a kà yẹn, ìwé Òwe orí 20 ẹsẹ̀ 1, ó sọ wípé ẹlẹ́yà ni ọtí wáìnì. Ta ni nínú èmi àti yín tó gbàdúrà kí ọmọ wa jẹ́ ẹlẹ́yà, oníyẹ̀yẹ́, ẹni tí kò ní àǹfààní kankan tó ń ṣe fún rẹ̀ tàbí fún àdúgbò, aláìgbọ́n tàbí òmùgọ̀ ní Bíbélì pé ẹni tí a bá fi ọtí tàn jẹ? Ẹni tí a bá fi ọtí tàn jẹ kò lè lo ọpọlọ pípé ní àkókò tó bá mutí, nítorí yóò máa ṣìwàwù, bẹ́ẹ̀ ni yóò sì máa ṣì ọ̀rọ̀ sọ. A máa ṣe ohun tí kò tọ́. Ìwé Òwe orí 31 ẹsẹ̀ 4, ó sọ pé kì í ṣe fún ọba láti mu ọtí wáìnì, kì í ṣe fún àwọn ọmọ aládé láti mu ọtí líle. Ẹnikẹ́ni tó bá fẹ́ láti máa mu ọtí wáìnì tàbí ọtí líle, ó ti dá lójú, ó ti fi ìdí ẹ̀ múlẹ̀ pé òun kì í ṣe ọba, ipò ẹrú ni òun. Nítorí bẹ́ẹ̀ sọ pé kò ń ṣe fún ọba láti máa mu wáìnì tàbí fún ọmọ aládé láti mu ọtí líle. Ẹni tó bá wá lóun fẹ́ràn láti máa mú, a jẹ́ pé ó ti rí rẹ̀ pé òun ò kí ń ṣe ọba nìyẹn. Nígbà tí Ọlọ́run dẹ̀ sọ fún wa, nígbà tí ó dá wa ní àwòrán rẹ̀ wípé kí a máa ṣe àkóso ayé, ṣé mọ̀ pé ọba ló ń ṣe àkóso ayé, ọba ló ń ṣe àkóso ìlú, ọba ló ń ṣe àkóso ohun gbogbo, ọba ló ba lórí ohun gbogbo. Ọlọ́run dẹ̀ fún èmi àti yín ní àṣẹ wípé gbogbo ohun tí òun dá, ká ba lé lórí, ká jẹ́ ọba lé wọn lórí, ká lò wọ́n fún ìgbélékè orúkọ òun. Ṣùgbọ́n kàkà kí èmi àti yín ká máa tẹ̀lé ìlànà Ọlọ́run, a wá jẹ́ kí ohun tí Ọlọ́run dá tó fi wá jẹ ọba lé lórí, ó wá ń jọba lórí wa. Ohun tí kò tẹ̀ yẹ kí ó súnmọ́ wa rárá, àwa ń tẹríba fún, àwa ń sọ wọ́n di ọba lórí wa. Nítorí nǹkan tá a fẹ́ jẹ sí ẹnu, àwa sọ ara wa di ẹrú, a sọ ara wa di òmùgọ̀, a sọ ara wa di aláìlóye, a sọ ara wa di aláìgbọ́n, a sọ ara wa di ẹlẹ́yà àti aláriwo. Ẹ̀yin òbí mi, ẹ̀yin bàbá àti ìyá mi, wọ́n ṣe ìwádìí kí ló lè fà á tí ọmọ ṣe máa ṣe ohun tí Ọlọ́run ní kí ó má ṣe, tàbí ohun tí àwọn oníṣègùn òyìnbó gan sọ pé kò dára fún ara tó bá ti pọ̀ jù lára. Kí ni ó wá fà á tó fi jẹ́ pé ohun tí ò dáa fára tàbí ohun tí Ọlọ́run gan ní ká má ṣe, òun ló wá ń wu àwọn èèyàn wa láti máa ṣe, òun ló ń wu àwọn ọ̀dọ́ wa láti máa mu? Ohun tó yà mí lẹ́nu ni pé kò ya ọ̀dọ́ obìnrin sílẹ̀, àti ọkùnrin àti obìnrin àti òbí gan pàápàá. Àwọn ló sọ ọtí wáìnì di omi, tán sọ ọtí líle, tán sọ di oúnjẹ. Ìwádìí mi yẹ kí n mọ àwọn nǹkan kan. Ìkíní, ohun tó fà á tí àwọn ọ̀dọ́ lọ́kùnrin lóbìnrin tán fi sọ ara wọn di ẹrú fún ọtí, òun ni ẹgbẹ́kẹ́gbẹ́. Àwọn ọ̀rẹ́ tí wọ́n ná ní Bíbélì, àwọn ọ̀rẹ́ tí wọ́n tiẹ̀ mọ Bíbélì, àwọn ọ̀rẹ́ tí wọ́n tiẹ̀ kọ́ kí ọ̀sán di òru, àwọn ọ̀rẹ́ tó jẹ́ wípé wọ́n ṣàfẹ́ fà wọ́n sínú ìfẹ́kùfẹ́ ara wọn, wọ́n á máa tàn wọ́n, wọ́n á máa bú wọn, wọ́n á ní pé wọ́n tiẹ̀ belong, wọ́n á ní wọ́n tiẹ̀ mọ nǹkan tó yẹ kán ṣe. Àwọn náà, torí pé wọ́n fẹ́ kí ọ̀rẹ́ àwọn bú wọn, àwọn náà tẹ̀lé ọ̀rẹ́ wọn. Ó tẹ̀ yà mí lẹ́nu, àwọn kan ní àwọn kan ní Timothy kìíní orí 5 ẹsẹ̀ 23 wípé Paul sọ fún Timothy kó máa mu wáìnì díẹ̀díẹ̀. Èmi náà wá ní ayọ̀ láti béèrè lọ́wọ́ irú àwọn èèyàn bẹ́ẹ̀ wípé ṣé nǹkan tó ń ṣe Timothy ló ń ṣe ẹ̀yin ni? Àbí ṣé Timothy ni ẹ̀yin? Àbí ẹ̀yin ti yí orúkọ yín padà sí orúkọ olórúkọ, orúkọ tí Ọlọ́run mọ̀ mọ́ yín, ohun tó yàn fún yín, tó ti kọ mọ́ orúkọ yín, tó fẹ́ kẹ́ ṣe rere, tó fẹ́ kí ó kẹ́ rí ògo yín lò? Ṣé ẹ̀yin fẹ́ yí padà nítorí pé ẹ fẹ́ jẹ́ orúkọ olórúkọ ni? Ǹjẹ́ ẹ̀yin tiẹ̀ mọ nǹkan tó ń ṣe Timothy? Ẹ tiẹ̀ mọ ìdí tí Paul fi gbà á níyànjú pé kó máa mu ọtí wáìnì díẹ̀díẹ̀? Ṣé ohun tó ń ṣe Timothy ṣó ń ṣe àwọn tán sọ bẹ́ẹ̀ ni, àbí wọ́n fẹ́ kí ohun tó ń ṣe Timothy kó ṣe àwọn ni? Tí òun bá ṣe bẹ́ẹ̀, kò yẹ kí a máa kó síbi tí ò ní ṣe pẹ̀lú ohun tí Ọlọ́run fẹ́ kó ṣẹlẹ̀ nínú ayé wa.
Ohun tí ò ní ṣe pẹ̀lú ohun tí Ọlọ́run fẹ́ kó ṣẹlẹ̀ nínú ayé mi àti yín, kò yẹ ká máa quote ẹ̀. A fi Proverbs 21, a fi yẹn sílẹ̀, àwọn nǹkan tí Bíbélì sọ. First Timothy chapter 5 verse 23, òun làwọn quote. Kò ń ṣe ohun tí ó dára kí a máa sọ pé ohun tí ẹlẹgbẹ́ wa ń ṣe, kí n sọ pé nǹkan tí àwọn ẹgbẹ́ mi ṣe ni mo fẹ́ máa ṣe. Kò ń ṣe ohun tí ó dára. Oníkálukú ló ní ohun tí Ọlọ́run yàn fún, oníkálukú ló ní ohun tí ìpè tí Ọlọ́run pè sí, oníkálukú ló ní iṣẹ́ tó gbélé lọ́wọ́ nígbà tí Ọlọ́run dá. Mi ò lè ṣe àfarawé, mi ò lè sọ pé bẹ́ẹ̀ ni í ṣe rí ni mo ṣe fẹ́ rí. Àdúrà tèmi, ẹ̀bẹ̀ ní ògbà ni pé, Olúwa, nǹkan tó fẹ́ kí n ṣe, ṣáà ràn mí lọ́wọ́ láti máa ṣe. Má jẹ́ kí n bojú ẹ̀yìn nígbà tó wọ̀ àti ìgbà tí kò wọ̀. Ràn mí lọ́wọ́ láti máa ṣe. Má jẹ́ kí ohunkóhun kó mi kọsẹ̀ ní ọ̀dọ̀ rẹ. Àdúrà tó yẹ kí mi àti nkájọ máa gbà nìyẹn. Olúwa, kí ló fẹ́ kí n ṣe? Ó dẹ̀ ti mọ̀ nìyẹn. Olúwa, nǹkan tó fẹ́ kí n ṣe, ràn mí lọ́wọ́ láti máa ṣe. Ó nídìí láti máa wo ẹnìkan, ẹnìkan tó ń ṣe báyìí, ẹnìkan tó ń ṣe tán, ẹnìkan tó ń fò lókè, ẹnìkan tó ń fò lẹ́lẹ̀, ẹnìkan tó ń lo jet, ẹnìkan tó ń lo jeep. Kò sí nǹkan tó kan ìwọ pẹ̀lú yẹn. Ohun tí Ọlọ́run bá ní kó ṣe, òun ni kó jẹ́ ká máa ṣe. Ẹ jẹ́ ká fi Tímótì lẹ̀ sí ààyè ẹ̀, ká ṣe ohun tí Ọlọ́run ní pé ká ṣe. Ó ní ẹlẹ́yà ní ọtí wáìnì, aláriwo sì ní ọtí líle. Èmi àti yín àní ṣe ẹlẹ́yà lágbára Ọlọ́run. Ọmọ wa ò dẹ̀ ní jẹ́ ẹlẹ́yà lágbára Ọlọ́run. Ohun tí Bíbélì ní pé kémi ṣe, òun ló ṣe pàtàkì fún mi. Ohunkóhun tí bá ti kàánú Bíbélì tí mo rí well written, well established, that the Holy Spirit tó dẹ̀ sọ fún ìtumọ̀ ẹ̀ fún mi, òun lèmi ń tẹ̀lé. Ṣé ẹ̀yin náà rí kánú Bíbélì yín àbẹ́ rí kánú Bíbélì yín? Ẹ jẹ́ ká tẹ̀lé ohun tí Bíbélì ní pé kémi àti ń ká ṣe, kó bàa lè jọ dára fún wa. Ìdí kejì, wọn ni wọ́n fi ń pa ìrònú rẹ́. Ẹ̀yin ọmọ Ọlọ́run, wọ́n náà ń fi ọtí mímu, wọ́n náà fi ń pa ìrònú rẹ́, wọ́n fi ń kó wàhálà kúrò ní ayé àwọn, wọ́n fi ń ṣe stimulation, wọ́n fi ń stimulate ara wọn, wọ́n á reduce stress. Ẹ̀yin arákùnrin àti arábìnrin, ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin òbí, brothers and sisters, ọtí ò pa ìrònú rẹ́ o. Ọtí ò lè pa ìrònú rẹ́, ó ń dákún ìrònú ni. Sáà tẹ́ ẹ mú yẹn, tẹ́ ẹ gbàgbé gbogbo nǹkan, tẹ́ ẹ ti gbàgbé ara yín yẹn, òun ló dàbẹ̀ pé ó pa ìrònú rẹ́. Tó bá ti dá ní ojú yín, á tún mú ìrònú yẹn, á tún sọ di púpọ̀, nítorí gbogbo àwọn ìwà nítìjú tẹ́ ti wù nígbà tẹ́ ti mutí, ẹ wá máa wò pé ìyẹn èmi náà, èmi lágbájá ni mo wù ìwà nítìjú báyìí, èmi ni mo kó sí gọ́tà, èmi ni mo ń bì sára, èmi náà wá ń gbé káàkiri. Ó tún wá dákún ìrònú yín ni. Ọtí òun pàrònú rẹ, ó tún times 10 ìrònú ni. Ìdí kẹta, ó ní fífẹ́ mọ ìdí nǹkan. Curiosity ló ń ṣe ọmọ mi. Kí ló tán ní ká máa mú? Kí lóhun tó máa ṣẹlẹ̀ síyàn? Báwo ló tiẹ̀ ṣe taste? Báwo ló tiẹ̀ ṣe rí lẹ́nu? Kí ló kẹ́ láti mọ bó ṣe taste? Nítorí pé Éfà náà, ó fẹ́ mọ bí èso igi tí Ọlọ́run kó máa jọ, fẹ́ mọ bó ṣe rí lẹ́nu, olókóbá gbogbo àgbáyé lónìí. Kò yẹ kí èmi àti ká tún wu ìwà tó tún máa kó bá ìran tó ń bọ̀ lẹ́yìn. Curiosity, báwo ló ṣe rí? Báwo ló ṣe taste? Báwo ló ṣe ń ṣe? Kí ló wà fún? Kí ló ní kí n máa mú fún? Kí ló ní kí n mú fún? Kò sí nǹkan tó kàn yín. Nǹkan tí Bíbélì tẹ̀ ti condemn, tó ti fún ní orúkọ tó wà disgusting, aláriwo, ẹlẹ́yà, kò tẹ̀ yẹ kémi àti nǹkan súnmọ́ rárá. Ó yẹ ká jìnnà sí gidigidi ni. Tá a bá fẹ́ wà curious láti mọ̀ nǹkan, ẹ jẹ́ á gbé Bíbélì wa jẹ́. Mo fẹ́ wà curious báwo ni Ọlọ́run ṣe dá ọ̀run àtayé. Mo fẹ́ wà curious kí ló dé tí Ọlọ́run kì í máa ṣàgbèrè. Mo fẹ́ wà curious kí ló dé tí Ọlọ́run kì í máa gbàdúrà. Mo fẹ́ wà curious kí ló dé tí Jésù wá sáyé. Mo fẹ́ wà curious kí ló dé tó ń padà bọ̀. Mo fẹ́ wà curious kí ló dé tí ọ̀run àpáàdé àti ọ̀run rẹ̀ fi wà. A lè ka Bíbélì gan tán ní ọdún kan tí bá ṣe pé a bá ṣẹ́ ara wa tàbí a bá fi àyè lẹ̀ fún, nítorí tó ẹ̀mí bá ń túmọ̀ ẹ̀ fún wa báyìí, àtútùkà. A lè wà lórí chapter kan fún ọjọ́ 3, ọjọ́ 4, tí ẹ̀mí bá ń túmọ̀ ẹ̀ fún wa lẹ́yọ kọ̀ọ̀kan, àtúngbé, àtútùkà, àtútùkà, pé ẹ̀mí yá tún máa ràn mí lọ́wọ́, tún máa túmọ̀ ẹ̀ fún mi, tún máa túmọ̀ ẹ̀ fún mi. So curiosity wa yẹn, jẹ́ ká divert ẹ̀ sí ibi nǹkan tó wà positive. Ẹ lè wà curious láti progress nínú field tẹ́ wà, nínú profession yín. Ẹ lè wà curious láti progress, but curiosity pé mo fẹ́ mọ bí ọtí ṣe taste, ìfàsẹ́yìn ló máa ń jẹ́ fún wa. Mo rọ̀ wá, ẹ jẹ́ á jáwọ́ nínú ohun tí ò nítumọ̀ fún ayé wa. Kẹrin, ọmọ mi bá lọ́wọ́ òbí ẹ̀. Ó jẹ́ ohun ìtìjú àti ohun ìbànújẹ́ pátá kí òbí kó máa rán ọmọ ẹ̀ pé kó lọ ra ọtí wá tàbí oògùn olóró wá fún òun. Kí ni ẹ fẹ́ kí ọmọ yẹn dà ní ọ̀la? Ṣebí nǹkan tẹ́ ẹ fi kọ́ òun náà ló máa dà. Nǹkan tẹ́ ẹ ti ràn òun náà ló náà máa máa rà. Bóyá tẹ́ bá tiẹ̀ rán, á ti sáré tọ́ díẹ̀ wò ń bẹ̀ wípé jẹ́ ń tẹ̀ wo nǹkan tí daddy mi àbí mummy nǹkan tó rán mi, ẹ jẹ́ kí n wo bó ṣe rí.
Nǹkan ìtìjú pátápátá gbà ní pé òbí ló máa rán ọmọ ẹ̀ kó lọ ra ọtí tàbí oògùn olóró wá fún òun. Ìwà ìtìjú, ìwà ìkà sì ni pẹ̀lú. Tí ìwọ òbí bá tẹ̀ wọ́n bó ṣe ń control ara ẹ̀, tó mọ bó ṣe ń ṣe, tó dẹ̀ ti bá Ọlọ́run làjà pé Ọlọ́run o, àìsàn díẹ̀ wà lára ẹ o, tó fẹ́ máa mu ọtí o, nítorí Paul gba Timothy níyànjú nítorí àìsàn tó wà lára ẹ̀, nítorí bí àìsàn wà lára àwọ̀ náà o tó fẹ́ máa mú, ó ṣọ́ra wọ agbádá ẹ̀ tàbí suit ẹ̀, kó lọ rà jẹ́jẹ́, kó ra sínú mọ́tò ẹ̀, kó rọra gbé nǹkan ẹ̀ wọlé, kó rọra máa yọ̀ nǹkan ẹ̀ mu. Ọmọ ọlọ́mọ tó wáyé tiẹ̀ lọ́tọ̀, tó wá lo ògo ẹ̀. Ọmọ ní ìní Olúwa, ọmọ sí ọmọ inú sì ní èrè rẹ̀. Mélòó lèmi àti ń lè dá nínú ọmọ? Ọmọ mélòó lèmi àti ń ti dá? Ọmọ mélòó la lè dá? Àwa kọ́ la ní ọmọ, afúntọ́ ni a jẹ́. Kò dẹ̀ ní dáwẹ́ pé nípasẹ̀ ọmọ yìí ni èmi àti máa di èrò ọ̀run àpáàdì nígbà tá a bá ṣe ohun tó bá yẹ kí a ṣe fún wọn. Mo rọ̀ wá, mo bẹ̀ wá, àwọn òbí tá à ń rán ọmọ wa kó lọ máa ra oògùn olóró àbí ọtí líle wá fún wa, ẹ jẹ́ ká jáwọ́ ńbẹ̀. Táwa bá ti settle ẹ̀ pẹ̀lú Ọlọ́run pé Olúwa, èmi fẹ́ mú o, ṣáà gbé mọ́tò àbí kó ra gbẹ́sẹ̀, kó ra lọ ra nǹkan ẹ̀, kó rọra máa yọ̀ nǹkan ẹ̀ mu. Ṣùgbọ́n kò ń ṣe ohun tí ó dára, nítorí pé kò síbi tí Bíbélì kọ sí wípé ohun tí ó dára ni fún èmi àti yín gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run láti máa mú. Ṣùgbọ́n tẹ́ bá ti mọ̀ pé ó dáa fún ara yín o, pé ẹ ti ṣe study débẹ̀ o, wípé ó dáa fún ara yín o, okay. Ó yẹ ká tún máa sọ fún àwọn ọ̀rẹ́ wa tí wọ́n ti gba Jésù sínú ayé wọn pé kán jáwọ́ ńbẹ̀, nítorí àǹfààní tiẹ̀ pọ̀ ńbẹ̀. Bí wọ́n yẹn tó ń ta ìgò kan o, ṣùgbọ́n tó yẹ pé ìgò méjì lẹ́ mu lójúmọ́ tó jẹ́ 1,000, ẹ̀yin náà tọ́jú ẹ̀ lóṣù kan, that is ₦30,000. Ẹ bá tẹ̀ kú fún ìyàwó yín kó bá yín fi ṣe pepper soup, I'm sure pé pepper soup 30,000, gbogbo ilé yín gan inú wọn máa dùn náà, ọmọ yẹn máa dùn ni. Èmi mọ̀ yẹn tó ń ta o, ṣùgbọ́n ká ní ₦500 times 500, ìgò méjì times 30, ó ní iye tó jẹ́. Nítòótọ́ oníkálukú ló ní nǹkan tó fi ń gbádùn ayé ẹ̀, ṣùgbọ́n kò dáa kó jẹ́ pé nǹkan tí Ọlọ́run ò fẹ́ ni èmi àti la fi máa gbádùn ayé wa. Nǹkan tí ò tẹ̀ tún dáa fún ara wa táwọn dókítà sọ wípé ká má ṣe ní àṣejù, kò yẹ kémi àti nǹkan tẹ̀ débẹ̀. Mo ń bá àwọn ọmọ Ọlọ́run sọ̀rọ̀, àwa Kìrìsìtẹ́nì nítòótọ́, mo ń bá wa sọ̀rọ̀. Àwa tá àti ìfi ayé wa náà fún Jésù, mo ń bá wa sọ̀rọ̀. Àwa tá a ti fayé wa fún Jésù tá a tún bojú wẹ̀yìn fún ìdí kan àbí ìkejì, mo ń bẹ̀ wá lórúkọ Jésù, ẹ jọ̀ọ́, kò sí àǹfààní kankan tó wà nínú ohun tó ń pè ní olóró. Wọ́n ní oògùn olóró. Nǹkan tó bá ti lóró, àǹfààní wo ló wà níbẹ̀? Òróǹro inú ẹran, òróǹro àti olóró tó jọra wọn. Òróǹro inú ẹran, èèyàn mélòó nínú èmi àti ló máa pa ẹran ló máa jẹ òróǹro? Òróǹro, olóró, ó jọra wọn. Nǹkan tó jẹ́ òróǹro, nǹkan tó jẹ́ olóró, ó jọra wọn. Èmi àti àdẹ̀lẹ̀ jẹ nǹkan tó jẹ́ òróǹro. Nígbà tá à ń sá fún òróǹro, kí ló wá dé tá wá ń jẹ olóró?